Ẹ̀yin tẹ́ ń bá wa wo àwọn fídíò wa, thank you so much. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín for the likes, for the share, for comment and everything. Ẹ ṣé púpọ̀. Mo tún ti gbé tuntun wálé ni o. Alhaja Lizzy ti gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Eléyìí tún yàtọ̀ o. Ẹ jẹ́ àjọ wò kájọ kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ jẹ́ àpàdé ní comment section, kó ní kálukú sọ opinion tiẹ̀ lórí nǹkan tí Alhaja sọ nínú fídíò yìí. Bẹ́ẹ̀ ṣe ń bá mi wò, kẹ́ máa bá mi share, kẹ́ máa bá mi like. Ẹ̀yin tí ẹ dẹ̀ tí subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button yín, kẹ́ dẹ̀ tẹ notification button yín. Ọwọ́ tẹ fi ń tẹ gbogbo àwọn button yìí, ẹ jọ̀ọ́, lágbára Ọlọ́run, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ ṣé púpọ̀.
Àgbàlá Adẹ́pọ̀n bolẹ̀. Ẹ jẹ́ kí n play lára àwọn fídíò mọ́ àṣemú kọjá àyè mi. Ọdún yẹn ni mo mọ̀ pé Àgbàlá Adẹ́pọ̀n bolẹ̀ kò yàtọ̀ sáwọn gist lover. Ẹ jẹ́ ń wá àwọn show yẹn lọ. Ó wà ń bíbà ìbíbà tí mo fi ṣètò abiyamọ. Ọlọ́run má jẹ́ àṣìṣe láyé.
Ìdí nìwí.
Ẹ máa gbọ́ fídíò yẹn pọ̀ o, fídíò yẹn pọ̀ o.
Sìn.
Fídíò yẹn pọ̀ o. Ọlọ́run má jẹ́ àṣìṣe Ọlọ́run. Ah, social media.
Ẹ fẹ́ kó wọlẹ̀.
Ẹ máa gbọ́.
Ẹ fẹ́ kó wọlẹ̀, ẹ fẹ́ kó rí ẹni ẹ̀rí.
Ẹ máa gbọ́ o.
Sink. Ẹ fẹ́ kó wọlẹ̀, ẹ fẹ́ kó wọlẹ̀, ẹ fẹ́ kó rí ẹni ẹ̀rí. Ṣebí lẹ́yìn tí mo sọ fún Gébú, ṣebí lẹ́yìn Wednesday ni Gébú ṣẹ̀ wá mú ìwé ilé ẹ̀ lọ lọ́jọ́ Friday? Am I making sense? What if I did not tell Gebu on Wednesday pé Gebu, get the document? Of course, wọ́n pé Gebu ò ní document yẹn, he must have gathered the document within the Wednesday, Thursday, and he took it to Alhaji Oriyomi's office on Friday.
Ẹ máa gbọ́.
Ṣọpẹ́ṣọpẹ́, ẹ máa wo orú olórí burúkú Fúnmiláyọ̀ Adédèjì, kí ẹ kẹ́ lè bá rí pé ohun tí wọ́n ń ṣe fún yàn ara wọn ò gbà. Mo ti sọ fún yín 2019, mo lẹ́ni tẹ́ ẹ bá péjọ tẹ́ ẹ ń ṣépè fún, tó bá wùwà ní ìwà àdúrà níwájú Ọlọ́run, mo lá máa lọ sókè. Ṣùgbọ́n ẹ gbọ́n, ẹ ti wáyé wá wòran ẹgbẹ́ yín, orí burúkú ti bá yín mulẹ̀ bí ẹgbẹ́ iṣu. Ẹ gbọ́n, ẹ gbọ́n.
Pépà lélẹ̀.
You were being pained. Ẹ̀yin tẹ́ attack Lizzy, ẹ̀yin gbogbo lọ́ta Gébú.
Pépà lélẹ̀.
Torí pé àṣírí tí mo sáré fún pé anybody tó bá kọ́lé fún, go and get document, go and get this, inú yóò dùn pé mo fún láṣìírí yẹn. Inú yóò dẹ̀ dùn pé mo tú àṣírí òkété pé wá wọnú ṣọ́ọ̀ṣì Gébú láti ṣàbúrú fún Gébú. Inú yóò dẹ̀ dùn wípé mo tú àṣírí pé wọ́n.
800,000 náà gbé fún Gébú. Àgbàlá Adẹ́pọ̀n bolẹ̀, òun náà fi wọ gbogbo WhatsApp group ẹ̀, wọ́n fi change WhatsApp group ẹ̀. Ah, má jẹ́ kí kíní yẹn kanlẹ̀ mú bẹ́ẹ̀ ni. Wọ́n fi sọ gbogbo Christian WhatsApp group ẹ̀, náà bá sọ di bully Christian WhatsApp. Ọlọ́run má jẹ́ àṣìṣe ṣe. Ẹjá máa gbọ́ lọ. Máa gbọ́.
Sponsor òkété wá sífẹ̀ ni, because fídíò yìí àti Wednesday ni later ṣe trend ẹ̀ ní Wednesday, torí ẹ mọ̀ pé àṣírí wà ń bẹ̀ tí Gébú lè fi sáré save orí ara ẹ̀. Ẹ mọ̀ pé àṣírí wà ń bẹ̀. Ẹ já máa gbọ́ lọ. Tó bá ń gbà fún wọn, let their family sign, take their pictures, post it on the wall. If I get a lawyer, you are going down, you are going down. Get a lawyer. Mo dẹ̀ ń fún lẹ́sìpó.
Ọlọ́run má jẹ́ aṣọ́re ṣe. Apaládẹ́kan bolẹ̀ wo ó kúkú dá sọ ó bú mi àbó òbú mi, ó gbowó lọ́wọ́ òkété àbó ògbó ọlọ́kété náà ti ń ṣe ṣó fún ẹ. Pẹ̀lẹ́, mo sọ fún ẹ, ṣórẹ́dà tó bá ti wà láyé bí mo ṣe wà, mi ì ní ìrètí kankan látọ̀dọ̀ oníbàárà, mi ì ní ìrètí kankan. Ẹrù páwa náà, ẹrù pa lówó lọ́wọ́. Bàbá lówó lọ́wọ́, àní máa tèkó bọ́ sí Ìlọrin, Ìlọrin bọ́ sí Àbújá, Àbújá bọ́ sí Port Harcourt lórí cyberspace. Mi ì tí ì rí ẹni tó ní ìgbìyànjú tó mi ì tí ì rí tó ní ìgbìyànjú tó dẹ̀ ka ọwọ́ ọ̀kánjúà ẹ̀ tó ka. Oyoyoya, give me another one, give me another tumbler. Mi ì tí ì rí. Ebe ẹ ṣáà rí mi lánàá, àbẹ́ rí mi lánàá? Ebe rí iye ìlú tí mo lọ lánàá? Every day ni mò ń pààrà Ìbàdàn sékòó. Láàárín hours tí mo fi ń pààrà Ìbàdàn sékòó yẹn, ẹ mọ iye òkúta rí létí títì, ẹ mọ iye accident tẹ́jẹ̀ máa máa ṣàn, ẹ mọ iye orí tó máa sá lọ sọ́tún tí mọ́tò máa sá lọ sósì.
Inú àforífojì ikú, kébi má bàa pa wá la ti ń lọ sẹ́kọ̀ọ́, la ti ń lọ síbàdàn. Inú ẹ̀ lẹ ti máa gbéwo jáde, lẹ ti máa bẹ̀rẹ̀ èpè. Inú ẹ̀ ní bí ẹ̀yin 1 billion lẹ ti dáwọ́ jọ léèyàn kan ṣoṣo lórí. Imagine ní everyday kéèyàn máa lọ Èkó, Ìbàdàn, Èkó, Ìbàdàn, Èkó, Ìbàdàn everyday. Kò dẹ́ ń ṣe pé ó lọ jẹ pepper soup o. A ṣiṣẹ́ ń Bàdàn, a ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ìwọ náà pààrọ̀ Ìbàdàn àtèkó. Ìwọ náà tiẹ̀ kọ́kọ́ ṣọ̀sẹ̀ kan, ṣọ̀sẹ̀ kan káwọ̀ lọ sẹ́kọ̀ọ́, má ṣiṣẹ́ kankan, kò máa lọ sẹ́kọ̀ọ́, Ìbàdàn, Èkó, Ìbàdàn. Ìwọ kò máa lọ Èkó ni mo ti jí láàárọ̀ yìí, Àbújá ni mo wà yìí. Ìbàdàn mo ti jí lánàá, gbà tó máa dọ̀sán mọ́rọ̀lẹ́ mo ti dẹ́kọ̀. The same thing jẹ́ta, Èkó àti Ìbàdàn, Èkó àti Ìbàdàn, Èkó àti Ìbàdàn. Inú ẹ̀ máa lọ Port Harcourt, máa lọ gbá, máa lọ àwo, gbogbo àwọn nǹkan tí mo fi ń ṣètíríọ̀. Ẹ wá jókòó sórí social media, ẹ wá ń gba donation. Ẹni tẹ́ ẹ lè parọ́ mọ́ kò tí ì sí, ẹni tẹ́ ẹ lè bá titi ẹ̀ jẹ́ kó bí n bá lanu ṣépè fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde ogun sí mi, èpè ti jẹ́ titi yín. Kí n má lanu, kí n má ṣépè fún yín rárá, èpè ti jẹ́ ti yín. Ẹ wá sọ Yorùbá community, ẹ sọ dẹgbẹ́ oníbàárà. Ìran Haúsá ni mo mọ̀ tó ń gbáyọ̀ abọ́, tó ń gbábọ́ ayọ́, abọ́ ayọ́ Yorùbá ń sìn. Ó wá worst, wọ́n wá kó yín sí WhatsApp group torí 10,000 lóṣù. Ẹni tẹ́ ẹ̀ lè ṣépè fún kò tí ì sí, ẹni tẹ́ ẹ̀ lè pa torí 10,000 lóṣù nínú WhatsApp group tán kó yín sí kò tí ì sí. Ẹ mẹ́nu ẹ fi tẹ́ńbẹ́lú èèyàn, ẹ bà yí àwọn èèyàn jẹ́, ẹ parọ́ mọ́ wọn, ẹ takò wọn. Agbaládẹ́pọ̀n bólẹ̀, ẹ bá wí bó ṣe yẹ kẹ́ ẹ bá wí. Èmi ò wá bí láti wá gbèjà ẹlẹ́dàá mi, ò ní jẹ́ ń gbèjà ẹ gbèjà ta. Èmi tí mo pè ẹ́ lémi kan, ìwọ kan tí mo Agbaládẹ́pọ̀n bólẹ̀. Téèyàn bá ń ṣeṣẹ́ social media, ó gbọ́dọ̀ ní òtítọ́. Ẹ jẹ́ ń sọ̀tàn ara mi fún yín. Ikú ló máa pa ẹ́, Mariam Babátúndé. Bó o ṣe sọ pé rest ni o ò ní ṣe júùnù, ìwà àtìyábọ̀ Alice Òjó tọmọtọmọ yín, ìwọ lórí burúkú jákujàku yìí. Now, ẹ jẹ́ kí n sọ ìtàn kékeré fún yín. Ṣe rí social media, ibi ẹlẹgẹ́ ni social media, ibi ẹlẹgẹ́. Aṣọ tí mo gbé dání kò dẹ̀ wá wọ́n o, kò wọ́n. Ṣe rí office line tẹ máa pè sídà, kẹ́ pé office line wa tó wà lẹ́kọ̀ọ́, àbí kẹ́ pé hotline tó wà lábújá. Hotline tó wà lábújá, land phone ní wà wájú mi. Ẹ dẹ̀ lè wọ WhatsApp ẹ̀. Ṣé WhatsApp ẹ ní data? Ṣe rí, the best thing ni pé ẹ pé office line mi lẹ́kọ̀ọ́, ẹ pé WhatsApp office line mi lẹ́kọ̀ọ́. Tẹ bá pe direct line yẹn, fóònù tó wà lọ́wọ́ Àríkẹ́, tẹ bá pe direct line yẹn tí ò bá lọ, ẹ pé WhatsApp. Ṣó ti yẹn? Ẹ kàn bá mi mọ̀ǹchì ẹ̀. Gbogbo olóríire tó máa jẹ wọn ọmọ ẹ̀yin ni kẹ́ ẹ bá mi raṣọ lálẹ́. Ṣé orí tó bá ti láṣọ, tó bá ti rí aṣọ tó like, tí owó ẹ ò bá ka, ìwọ máa da, ìwọ kò deposit lálẹ́. Tó bá ti deposit, máa yọ sẹ́gbẹ́ kan, máa forúkọ ẹ̀ sí, máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. White ni mo ṣì ń gbé jáde. Gèlè yìí lẹ́tìkẹ́ agbaládẹ́pọ̀n bólẹ̀ láwà. Ṣe rí eléyìí, ó fún wa ní vibes nǹkan tí mo wọ̀. Ó ti eyín. Tó bá dẹ̀ pé tọrùn mi náà, mo sì lẹ́yọ kan. Ó ti yé. White yẹn ti tó. Gbé mi débẹ̀, jẹ́ n faṣọ ńláńlá hàn, àbí kí n jẹ́ ká dágbà mi, jẹ́ n dágbà mi kí n tó faṣọ ńláńlá hàn. Jẹ́ n dágbà mi. Aṣọ grey tó wà bẹ́ẹ̀ fi hàn. Tẹ́ bá ti ráṣọ tẹ́ ẹ like, ẹ sọ fún mi. Gbogbo èèyàn kan ló like aṣọ tí sequin wà bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi. Èmi ti block ẹ, ti block ẹ pápápá. Anything tó o bá ti fẹ́ munch ẹ, anything tó o bá ti fẹ́, anything tó o bá ti fẹ́ kọ munch ẹ. Àwọn white ni mò ń gbé jáde.
Ẹ gbọ́ mi, nǹkan tí mi sọ fún yín, ẹ gbádùn mi. Mo rí ọwọ́ tí wọ́n gbé pẹ̀lú ọkùnrin. Ẹ jẹ́ kí n sọ àṣírí mi fún yín tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé ẹ mọ̀ pé mo máa ń polówó aṣọ lórí? Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, àwọn olórí burúkú ọmọ. Ẹ mọ̀ pé amrọ̀bà níyàbọ̀ Òjó, ó lè ají airport, olórí gbígbẹ bí orí edé, olórí burúkú níyàbọ̀. Ẹ̀yàm tí wàá tọpẹ́ mi ní wá ẹtì inú ayé ṣé ọkọ mi ó ti bá mi fi office line mi sí pẹ̀lú phone number. Àyàm tí wàá tọpẹ́ ó ò ní gbọ́mọ sí. Ọwọ́ tó fi bá mi pín ní office line mi yìí, wàá fi gba lẹ́tà ayọ̀ kóṣù yìí tó parí. Ṣàmì kò gbé tó ẹ̀mí. Ó ti bá mi pín ní office line. Ṣé orí social media ó dùn polówó ọjà, ṣùgbọ́n ṣe rí social media tẹ́ ń wò yìí, social media tẹ́ ń wò yìí, mo ń bọ̀, ẹ máa wo orí tí Ìyábọ̀ Òjó ni màmá ẹ̀ ya wèrè for 30 years. Kò sínú tán pé ya mi ya wèrè. Ṣe rí ọjà tá à ń polówó lórí social media yìí, ẹlòmíì bẹ́ẹ̀ rajà nítorí pé ó fẹ́ fẹ́ràn, ẹlòmíì bẹ́ẹ̀ rajà nítorí pé ó fẹ́ràn ẹ̀. 75% àwọn tó ń bẹ́ẹ̀ rajà lórí social media yìí, wọ́n wá fẹ́ràn mi. Bá mi ṣe advert, ò ní rí bànújẹ́, wá gbélé lọ. Aṣọ tí mo fẹ́ gbé jáde yìí, ó ní gèlè, ó ní shoe and bag. Aṣọ ńlá lélẹ̀ yìí. Ẹ mọ̀ pé mi náà ní, ẹ mọ̀ pé mo nírú ẹ̀, ṣùgbọ́n tí n bá fẹ́ fún yín, màá change gèlè yín, màá change shoe and bag yín. Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ. Pure ńlá lélẹ̀, ó dẹ̀ ní colour tó fine, colour ẹrẹwà tó pọ̀. Ẹ gbádùn mi. Ṣe rí tí n bá ti ń gbé àwọn aṣọ yẹn sára tó bá fine, ẹ sọ pé ó yọ̀ wọlé àbí ó fi tọ́ sí. Ṣe rí lálẹ́ yìí, mo fẹ́ sọ wọn kan fún yín. Sórí tó bá ń polówó ọjà, gbé kíní ẹ̀ sàn kó bá mi káṣọ white kúnlẹ̀ before anything. Tó bá ń polówó ọjà lórí social media yìí, 75% àwọn tó wá bẹ́ẹ̀ rajà, wọ́n wá tọ́jà ni. Akínọlá mi ní white. Ọlọ́run á bá mi fi àwòrán ẹ̀, á bá mi lọ fi wọn aláàánú ẹ̀. Bá mi pe Àríkẹ́ pé mo ti bẹ̀rẹ̀ promo. Bá ń pe Àríkẹ́ pé mo ti bẹ̀rẹ̀ promo. Mo mọ̀ọ́mọ̀ wá dúró síbí ni, mi ì fẹ́ jókòó ṣe show. Ẹ jẹ́ n dúró báyìí. Ẹ gbọ́ mi, ó yọ̀ wọlé àbí mi ní wá yín tì. Ṣẹ́rí tí n bá wá fi tọ́ sí, tààràtà ló máa wọlé kanlẹ̀. À ń lọ sọ́dọ̀ Àgbàládẹ́pọ̀n bolẹ̀ wẹ́jẹ̀ ń sọ àṣírí fún yín. Kí ni mo máa ń ta? Mo máa ń taṣọ, mo máa ń ta gold, mo máa ń ta ilé, mo máa ń ta ilé. Ó wá tó time kan, mo bẹ̀rẹ̀ sí ní polówó California Paradise City. Mo bẹ̀rẹ̀ sí ní polówó California Paradise City. Ṣe rí gbogbo ìgbà tí mò ń polówó California Paradise City yẹn, ọkàn ọ̀tá mi ò balẹ̀, ọ̀tá mi ò lè sùn, ọ̀tá mi ò lè wó, ọ̀tá mi ò lè jẹ. Èmi àtọkọ mi, ọkọ mi máa ń sọ fún mi pé farabalẹ̀, máa ní mi ìfarabalẹ̀, tèmi yé mi. Téèyàn bá ṣèpolówó lórí social media, Ọlọ́run nìkan ló lè gbàyàn kéèyàn má bọ́ sọ́wọ́. Stress yẹn pọ̀. Ó ní project kan tá à ń ṣe lọ nígbà tá a get to know pé a ní láti san àwọn owó kan fún ìjọba. Ẹ gbọ́ mi, a ní láti san àwọn owó kan fún ìjọba. Nígbà tá a máa acquire property yẹn gbà yẹn, ọ̀tọ̀ ní nǹkan tán sọ fún wa. Nígbà tá a acquire property yẹn tán, brother mi kan ló já mi sí pé, ah, ibi tó ń tà yìí, ilẹ̀ yìí ó pọ̀, ó kọjá rádaràda. Ìwé wo ló wà lórí ẹ̀? Mo ní ìwé wà lórí ẹ̀, torí ńgbà tí mo lọ wò ó, wọ́n sọ fún mi pé ó yọ̀ wọlé. Àṣé wọn ò fi tọ́ sí, aṣábolíkì náà fi sí.
Aṣábòlíkì náà fi sí. Later tí wọ́n padà lọ́nà sọ pé wọ́n float ní ilẹ̀ yìí o. Tá a bá fẹ́ kó yọ̀ wọlé, àfi ká wá rí governor. Tẹ bá like, ẹ mọ ègbè dání, èmi náà ní irú ẹ̀. Ẹ mọ̀ ǹṣẹ́, ẹ send ẹ̀ sí mi, but shoe and bag àti gèlè ọ̀tọ̀ ni màá fún yín. Ẹ jẹ́ n fún yín gèlè kan. Ṣe rí gèlè yìí? Gèlè yìí lẹ máa lò sí, gèlè tẹ́ máa lò sí lélẹ̀. Ẹ wò ó dáadáa, ẹ wo gèlè yẹn. Ṣe rí pé colour yẹn wà ń bẹ̀? But eléyìí project, colour yìí project. Ẹ ti rí, ẹ ti rí. Ẹ̀yin tí Instagram, ṣe rí dáadáa ṣá? Ẹ ti rí gèlè tí máa fún yín sí. Ẹ jọ, tẹ́ bá like ẹ bóyá wà yìí, kùpí ọ̀la ni o. Ẹ rọra rà, ẹ lè máa dáwọ́ ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Office line mi lélẹ̀. Tẹ́ ẹ bá rí mi pè é ní ẹ rí mi pè ẹ̀mí kọ́ làríkẹ́ say dem dey munch cloth send to am o. Ẹ jẹ́ ń yọkẹ́ wò. Ṣẹ́rí, ṣẹ́rí, Ọlọ́run fún èmi ní ẹ̀bùn kan. Ẹ sọ pé ẹ̀bùn kìíní tó bá di ká múra ní Nàìjíríà yìí, tó bá jẹ́ pé ká múra, ká mú tó máṣì tó jiná ní Nàìjíríà tá a wà yìí, tó o bá ti raṣọ lọ́dọ̀ Lizzy Anjorin, èyí tó kù àkísà ló wọ̀ láàrin èmi àti ẹ̀. Má pariwo, má polongo, má palantia. Tó o bá ti ra complete outfit yẹ lọ́dọ̀ mi, wàláì, o ò fi tọ́ sí. Tó o bá dẹ̀ ti fi tọ́ sí, injury ló máa gbé wọlé. Àbí tó bá le koko, ṣé kò ń ṣe injury? Irun ẹpọn ẹlòmíì bí iron sponge ni. Tó o bá ti fi tọ́ sí, injury ló máa gbé wọlé. Tó o bá tí wo bá ti fi tọ́ sí, injury ló máa. Tí o bá fi tọ́ sí, kí ló máa gbé wọlé? Tó o bá fi tọ́ sí, kí ló máa gbé wọlé? Ẹ type, kí ló ń ṣe yín báyìí? Ọ̀rọ̀ gidi la wá sọ lálẹ́, ẹ dẹ̀ wá ń wò báyìí. Tó o bá fi tọ́ sí, kí ló máa gbé wọlé? Kí ló máa gbé wọlé? Fàyídà tún mi ní wáẹ̀tì, Queen Mercy mi ní wáẹ̀tì. Tó o bá ti raṣọ lọ́dọ̀ Lizzy Anjorin, tó o ra complete outfit ẹ lọ́dọ̀ mi, injury ló gbé wọlé, injury ló gbé wọlé. Torí nǹkan tó máa fi parí iṣẹ́ iron sponge ni. Tó bá dẹ̀ ti lè gbé iṣẹ́ iron sponge wọbẹ̀, injury burúkú ni, injury ló gbé wọlé. Àmọ́ tó bá jọ́dọ̀ Lizzy Anjorin ló ti raṣọ, kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Tẹ́pọ́dọ̀ Lizzy ni, kí ló máa ṣẹlẹ̀? Ó máa yọ̀ wọlé kanlẹ̀, torí mo máa fi tọ́ sí itọ́ tí mo fẹ́ fi sí rè. Ó yọ̀ wọlé. Tó o bá raṣọ lọ́dọ̀ mi, o ò lè ríru gèlè yìí. Bó ló ti fẹ́ rí? Ibo ni wọ́n ti fẹ́ ríru gèlè yìí? Ó rí gèlè tí mo mú dání ni, regular ló pe eléyìí ni. Ó rí bó ṣe rí ni. Kí ni mò ń bá yín sọ lọ, ẹ̀yin èèyàn mi? Ó cost mi ní owó. Gbogbo project tí mo line up, ká sọ pé bóyá mo line up project mẹ́jọ, mi ò rí kankan ṣe nínú mẹ́jẹ̀ẹ̀jọ. Nítorí kí ni? Kí n lè bá deliver ilẹ̀ fún àwọn tó ralẹ̀ lọ́wọ́ mi. Èyí tèmi àti adé orí mi ta fi ṣe meeting back and forth, back and forth, á tó 3 months. Mo wá sọ fọ́kọ mi, mo ní ìbàjẹ́ ọjọ́ kan ò tán lógún ọdún, ìbàjẹ́ ọjọ́ kan kò tán lógún ọdún. Mo ní sórí àwọn tó rí tí mò ń polówó ọjà fún yẹn, mo ní tí bá ń ṣe ṣó, èèyàn mélòó ló ń ṣíà ẹ̀? Gbogbo ìgbà tó ń ṣe ṣó fún mi, èèyàn mélòó ló dúró tì mí? Mo fẹ́ kó o mọ̀ wípé àwọn tó ń wò mí, 90% ọ̀tá ni wọ́n. Kí ni mo sọ fún yín? 90% ọ̀tá ni wọ́n. Àwọn tó ń wò mí. Èmi ò dẹ̀ mọ̀ fake life lò. Mi mọ̀ fake life lò.
Lára àwọn tó wá bá mi rajà, ọ̀rẹ́ lẹlòmíì tó ti pasẹ̀ ọ̀rẹ́, tó ti pasẹ̀ abiyamọ tó bá mi rajà. Mo ń bọ̀, gbé grey yẹn fún mi. Aṣọ wà tí màá fi hàn yín lálẹ́. Ó likely kí n gbaṣọ lọ́la. Tí mi ò bá gbaṣọ lọ́la, no, grey yẹn, grey yẹn, ẹ grey yẹn, grey and gold. Orí ẹ pé wàá wá gbaṣọ fún mi láti ẹ̀fọ́ àwọn aṣọ mi bẹ́ẹ̀. Thank you. Ṣé ń gbọ́ mi? Tí n bá ṣe ṣó, èèyàn mélòó ló ń ṣe à? Tí n bá gbọ́jà kalẹ̀, àwọn 10% tó ń rà yẹn, wọ́n powerful ju 90% tó jẹ́ ọ̀tá mi tí ò rówó ra nǹkan tí mò ń ta. Ṣe ti gbọ́? Tọ̀bánì in Akure said, "I once hate you, but not anymore." Mi ní wáyé ti ìyá mi. Ṣe mọ̀ pé tí mi bá máa explain side of my own story, ẹ sì máa máa hate mi lọ. Ọlọ́run ló ní kí n máa sọ̀rọ̀, Ọlọ́run ló ní gbóhùn sókè. Gbogbo yín tẹ́ ti fìgbà kan tẹ́ fi kórìíra mi, àmọ́ tẹ́ ti listen sí òtítọ́, tẹ́ ti fẹ́ràn mi, àwọn ọmọ yín á pàdé aláàánú. Ẹ ní pàdé èèyàn bí Ìyábọ̀ Òjó nínú ìrìn àjò ayé yín. Àwọn ọmọ yín ò ní ṣàgbákò Ìyábọ̀ Òjó nínú ìrìn àjò ayé wọn. Ẹ gbọ́ mi, gbogbo yín, ẹ̀yin kan wá wà, ẹ fọjọ́ kan hate mi rí láti day one tẹ́tí love mi, ẹ sì love mi sí títí sìn. Ṣe rí irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ yẹn, aláàánú yín kò ní fi ọjọ́ kan kọ̀ yín sílẹ̀. Ọ̀run á bá mi rán àánú sí yín. Ẹ ṣàmì. Ṣé wá rí ẹ̀yin tẹ́ ń bá mi rajà, yálà ọjọ́ ta, yálà ọjọ́ rẹ̀, sórí ibi tó ti ń mú owó tó ti ń bá mi rajà, ilé alákàn ò kì í gbẹ, ọ̀dà itó ò kì í dá ẹnu. Ọjọ́ tómi bá padà lẹ́yìn ẹja lẹja ń tẹ́, ò ní tẹ́. Gbogbo omi tútù, omi tó bẹ́ ẹ lára mu nínú ayé kò ní tán lẹ́yìn ẹ̀. Gbogbo owó tó ń bá mi rajà. Ẹ̀yin kan wà, ẹni dókítà, mo fẹ́ máa dáwó mi ni o. Owó ò kì í tẹ́, owó kò kì í tẹ́. Gbogbo yín tẹ́ ń bá mi mú owó báyìí, tẹ́ ń rajà lọ́wọ́ mi, ẹ ní tẹ́, àwọn ọmọ yín ò ní tẹ́. Sórí colour tí mo gbé dání, colour tó scarce ni. Sórí aṣọ tí mo gbé dání, 5D ni. Tó bá wo flower yẹn, wàá rí pé kò lẹ̀ mọ́lẹ̀, flower yẹn gbẹnu sókè. Tó bá wá wo aṣọ yìí, wàá rí pé tó bá wọ̀, àgàgà tó wáyé pé mi ni mo bá yín rán, tó bá jẹ́ pé èmi ni mo rán fún yín, tó bá wọ aṣọ yìí, àwọn colour wo ló lè wọ aṣọ yìí? Tó bá jẹ́ èèyàn tó dúdú, tó bá jẹ́ èèyàn tó brown, tó bá wá jẹ́ èèyàn tó mọ́ gan-an, aṣọ yìí colour yóò sí fún ẹ tó pupa fẹ́rẹ́fẹ́. Èyí dà kó dúdú gan, ọkọ brown, ọkọ funfun. Tí n bá wọ̀, ṣe bẹ́ẹ̀ rí bó ṣe rí lára mi? Ó jẹ́ colour tí kò common. Ṣe rí embellishment kan wà láàrin ẹ̀, gold náà fi ṣe. Tó bá wọrú aṣọ yìí, wàá wá gbé shoe and bag gold, wàá gbé gèlè gold. Wọn ẹ jẹ́ kí n súnmọ́ yín kẹwò. Ẹ ti ráàrin ẹ̀ bó ṣe rí. Ẹ ti rí aṣọ tẹ́ ń wò yóò wà classy, ó wà very very classy. Ó ti yé yín. Aṣọ àbí ṣe rí lọ́rùn anybody rí? Ṣe rí lọ́rùn anybody? Ṣe rí lọ́rùn anybody? Bó ṣe wà yìí, ó dáa fún ìró àti bùbá gan ni. Ó dáa fún ìró àti bùbá, ó dẹ̀ dáa fún tẹ́ bá fẹ́ ṣe skirt and blouse. Aṣọ tó rẹwà gidi ni. Lára àwọn kan tó jẹ́ káṣọ yìí rẹwà, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ fún yín ní go, ẹ jẹ́ fún yín ní gèlè, fún mi ní gèlè ń bẹ̀. Ẹ tún lè fi coffee brown lówó. No, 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 ẹ fún mi. Tó bá jẹ́ wípé ẹ fẹ́ fi silver lò, a lè lo eléyìí, a lè lo eléyìí, but best colour, fún mi ní gold ń bẹ̀. Wàá rí gold ń bẹ̀, wàá rí gold. Wò, fún mi gold tó wà ń bẹ̀. Gold yẹn wà lọ́wọ́ yẹn bẹ̀. Gold yẹn, ojú mi, òun náà nìyẹn. Fún mi, ẹ wò.
Ṣe ti rí? Ẹ wà àárín ẹ̀. Ṣe ti ráàrin ẹ̀? Ṣe ti ráàrin ẹ̀? Ṣe ti ráàrin ẹ̀ ṣá? Ṣe rí? So nǹkan tẹ máa fi lò lélẹ̀, ẹ wá gbé shoe and bag gold sí. Ẹ mọ̀ ǹchẹ̀ kẹ́ send ẹ̀ sí office line mi. Ẹ pè office line mi, tí kò bá lọ, ẹ WhatsApp mi. Tí kò bá lọ, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ti yẹ yín? Tí kò bá lọ, kẹ́ jẹ́ kí n mọ̀. Ṣé ti rí bó ṣe wà yìí? Ó wá aṣọ ilé ìjẹ́ aṣọ tó yẹ pé tẹ bá wọ̀ wọ event kan, torí pé kò common, torí pé kò regular, ẹ máa still show. Ṣe rí aṣọ tó bá ti common, táwọn èèyàn bá ti mọ price ẹ̀, àbùkù ti kàn. Tẹ bá wọṣọ tí wọ́n mọ price ẹ̀, ìyẹn ni iye aṣọ tó ti yẹn. Fún mi láṣọ mi, máa wá àwọn aṣọ mi ọ ká gbé àwọn aṣọ wa ń bẹ̀. Fún mi ní purple yẹn náà. Kí ni mò ń bá yín sọ lọ? Sáré fún mi ní purple yẹn, sáré gbé purple yẹn wá fún mi. Kí ni mò ń bá yín sọ lọ? Nítorí pé orí social media ni mo ti wá polówó ilẹ̀ mi. Ẹ wá mọ̀ nǹkan táwọn èèyàn ń ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú. Ṣẹ́rí California Paradise City yẹn, kẹ́lòmíì tó allocate, ó máa ń tó 7 to 10 years kẹ́lòmíì tó allocate. Àwọn ẹlòmíì máa ń mọ̀.